Èyí tó ṣẹlẹ̀ yìí àti kò lórí àti ọ̀rọ̀ Fúlàní, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ni mo fẹ́ mẹ́nu bà báyìí. Màá ṣàfihàn fọ́nrán yẹn fún yín, àmọ́ fọ́nrán yẹn ẹ̀hún gẹ́gẹ́ bí a ti ṣe tàkọ́kọ́ náà la ṣe ti kejì. À ń láti bo ojú ẹ̀ fáwọn ìdí kọ̀ọ̀kan nítorí pé à ń láti pọ́n orílẹ̀-èdè wa lé látara àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, yálà ẹlẹ́ṣọ́ ti ojú pópó, ti ojú àlà tá a mọ̀ sí boundary, àwọn tí wọ́n jẹ́ tẹnubodè, àbí ti àwọn tí wọ́n ń ṣe atọ́nà àwọn ọkọ̀ káàkiri lójú pópó. Gbogbo irú àwọn wọ̀nyí a gbúdọ̀ dábọ̀ àti bà wọ́n lójú jẹ́ nítorí pé ojú wa ni wọ́n. Ojú wa ni wọ́n o, torí pé aṣọ tó ń wọ̀ sọ́rùn yẹn ó dúró fún nǹkan kan, ó dúró fún orílẹ̀-èdè Nàìjíríà. Nigerian Custom ni wọ́n pè wọ́n, Nigerian VIO ni wọ́n pè wọ́n, ó ti yé yín. So gbogbo orúkọ tí wọ́n ń jẹ́ yẹn àpèmọ́ Nàìjíríà ni. Ohun tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ọ̀rọ̀ wáyé láàrin àwọn àjọ VIO, ìyẹn Vehicle Inspection Officers, àti àwọn tó jẹ́ Nigerian Customs Services gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. Now, àyọkà ẹ̀ náà wà tó fojú léde. Ó ṣeé ṣe kó jẹ́ méjèèjì náà ní máa papọ̀. Ẹ máa gbáyọkà, ẹ dẹ̀ máa wo fọ́nrán ẹ̀. Ó wá lè jẹ́ pé ohun fọ́nrán yẹn lè má lò òkè dáadáa, àbí ká kúkú mọ̀ọ́mọ̀ tẹ́ pa kẹ́ ẹ lè gbádùn àyọkà èyí tó wà pẹ̀lú ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, nítorí pé inú ẹ̀ àlàyé ohun tó ṣẹlẹ̀ wà tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ohun tó wá bí wàhálà yìí ńlá wa ò lè sọ o, àmọ́ ọ̀rọ̀ yìí ó fẹjú tótó léyìí tó jẹ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn àjọ NSC, that's Nigerian NCS, Nigerian Customs Services, ìyẹn Chief Superintendent of Customs Abdullahi Maiwada, tó sọ ní ọjọ́ Tuesday wípé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, kí wọ́n gbé ìwádìí kalẹ̀, kí wọ́n dẹ̀ ṣe ìwádìí fínífíní. Ẹni tí ajé ìwà bàjẹ́ bá yí sí mọ́ lórí, tó bá jẹ́ nínú àwọn ọmọ àjọ tí wọ́n ní, àwọn máa apply disciplinary measure. Ohun tí wọ́n sọ bẹ́ẹ̀ ni pé àwọn máa gbé ìjìyà tó lẹ́tọ̀ọ́ sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àwọn máa gbé kalẹ̀ lórí irú ìṣẹ̀lẹ̀ yẹn, nítorí pé kò ń ṣe nǹkan tó bá ojú rẹ̀. Àwọn ọ̀gá wọn wà lọ́fíìsì, bí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ nígboro, ẹ̀tọ́ wọn report, ẹ̀tọ́ wọn report, yálà fáwọn ọ̀gá wọn VIO àbí fáwọn ọ̀gá tiwọn. Wọ́n wá mọ́ ṣe máa, àwọn ọ̀gá ló máa wá mọ́ ṣe máa pera wọn tó máa yanjú ọ̀rọ̀ yẹn. Àmọ́ mi ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀, ẹ jẹ́ ń lọ ṣàfihàn fọ́nrán yẹn fún yín, kẹ́yìn náà wò ó, kẹ́ ẹ máa gbọ́ gbogbo bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ń lọ. Bàbá wa wò tá a bá padà dé sórí ètò, àwa máa tẹ̀síwájú torá àti ìlọ ó ti yá.
What is this now? What is this now? What is this now? What is this now? What is this? Holy Ghost fire devil! Jesus, what is this? Hey, Karim, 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 stop! Stop what there? Ah, 2IC. Holy Ghost fire! Na custom be this.
Na custom.
No, sorry, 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 no do, no do. Sonny, no do.
Video there, video there, video there.
I get am. Can someone do that thing in your office? Can they do it in your office? Can they do it in their office? Can they do it in your office? Can they do it in their office? Can someone do it in their office? Can they do it in their office? Arrest, collect all of them. Arrest him. Can they do it in their office? Come here. Kasim! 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 Can they do that? Can they do what you did in the office? Can they do it in your office? Oga Garga, leave am. Can they do it in your office? NY. Can they do it in your office? 2IC, don't do. Can they do it in your office?
Go tell us wetin.
They fit do am for their own office. When they enter here, come dey beat people. Enter 2IC office, dey beat 2IC. Enter 2IC office, dey beat 2IC.
Hey, hey.
They fit do am for their own office. Can they do it in their own office? Enter 2IC office, dey beat am. You use my phone now. Enter your office, dey beat am.
Another petty office.
Enter his office, dey beat am.
Na ce ku bari.
He use knife for this man body. They just enter 2IC office, come dey beat the man. So wetin happen? Okay, it's annoying. It's annoying. Just enter his office, dey beat this man.
The Nigeria Customs Service has condemned the actions of its officers involved in a confrontation with vehicle inspection officers at the Aya Roundabout, Abuja VIO office on Friday, May 24. A viral video of the confrontation showed officers in uniform engaging in a physical altercation with gunshots audible in the background. The service's position was made known in a statement signed by the National Public Relations Officer, Chief Superintendent of Customs, Abdullahi Maiwada, on Tuesday. According to Maiwada, the incident is under investigation and disciplinary measures will be taken to prevent further occurrences. The statement reads, "Our attention has been drawn to a video circulating on social media showing some officers of the Nigerian Customs Service, NCS, in a confrontation with Vehicle Inspection Officers, VIO. The NCS acknowledges that the event occurred on Friday, May 24, 2024, at Aya Roundabout, Abuja VIO office. The officers involved in this regrettable incident are NCS personnel attached To the Customs Mechanical Unit in Karu Barracks, Abuja. The service wishes to express its deepest concern and empathy for those affected by this regrettable incident. The NCS unequivocally dissociates itself from the actions of those officers. Their condemned behavior, which appears to be self-motivated, is under thorough investigation and appropriate disciplinary measures will be taken to forestall future occurrences. It is essential to state that these incidents contradict the values and operational standards of the NCS. Such behavior undermines one of the key policy thrusts of the Comptroller General of Customs, which is to foster collaboration with sister security agencies and other stakeholders to ensure the safety and security of Nigerians and their properties.
Tó, ẹ káàbọ̀ padà. Àyọkà ẹ̀ ńlẹ̀ ti gbọ́ yẹn o. Ẹ bá mi like, ẹ bá mi share o, kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lóko ọ̀gá náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n bẹ̀. Ohun tó ṣẹlẹ̀ gangan rèé, àmọ́ ṣé bó ṣe jẹ́ kó máa ṣẹlẹ̀ rèé?